Mo kí gbogbo èèyàn tó ń gbọ́ mi níbikíbi tí a bá wà. Ìjẹ́ ilẹ̀ yìí nìwọ wà ní àbókè òkun, ibikíbi tó bá ti ń gbọ́ mi, tó bá ti jẹ́ ọmọ Yorùbá, kíkì mi ó lọ sí ọ̀dọ̀ tiyín náà. Orúkọ ẹni tó ń sọ̀rọ̀ yìí òun ni Dr. Ọlálékan Salami, Aláàfin Ìṣẹ̀ǹbáyé. Erin kọjá gbígbé, àjànàkú kọjá rúrù, àjànàkú kọjá mórí nǹkan fìrí. Bá a bá rírin, ẹ jẹ́ ká sọ pa rírin. Ògúnnágbòǹgbò ni Dr. Ọlálékan Salami, kì í ṣe ìní làwọn èèyàn ti mọ̀ lórí ọ̀rọ̀ ká gbé àṣà ìbílẹ̀ Yorùbá lárugẹ. Ní tèmi máa ń sọ lórí social media òun náà ni pé àwọn ọmọ Yorùbá tiwantiwa, ẹ má yẹ kó yẹ pé nǹkan àwọn òyìnbó la máa sáré tẹ̀lé, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ewé àtegbò. Ẹ̀ kì í wá ṣe pé à ń dédé ṣe àwọn fídíò yìí bí kò ṣe pé a fi ń polówó ẹgbẹ́ kan ni. Orúkọ ẹgbẹ́ náà ni Association of Africa Tradition and Culture, AATC, ẹgbẹ́ tí Ọlọ́run ti ọwọ́ Dr. Lékan Salami gbé kalẹ̀. Kò sẹ́ni tí ò lè darapọ̀ mọ́ ẹgbẹ́ náà. Ìta máa ń ṣe nínú ẹgbẹ́ náà ni pé kí ni ìwọ mọ̀ ẹ̀ ìwọ sọ nínú ẹgbẹ́ náà nípa lílo ewé àtegbò. Ẹlòmíà tó wá sọ ètò òun náà mọ̀ fún ẹ. Àwa tá wá wà nínú ẹgbẹ́ náà à ń lọ bíi 300. Ó túmọ̀ sí pé tó bá yẹ pé ògùn jẹ̀dí ẹyọ kan nìwọ mọ̀, tó bá sọ nínú ẹgbẹ́ tí kálukú náà wá bẹ̀rẹ̀ sí ní sọ ògùn oríṣiríṣi fún ẹ, ìwọ tó mọ ògùn jẹ̀dí tẹ́lẹ̀, á yẹ pé wàá wá mọ ògùn oríṣiríṣi tó ń lọ bíi 300. N tá à ń ṣe nínú ẹgbẹ́ náà rèé. Ní tí mo wá fẹ́ sọ fún wa nínú fídíò yìí òun náà ni ògùn kan táwọn àgbàlagbà láyé àtijọ́ tó máa ń lò ní tí ọ̀dà owó tó bá dá wọn. Wọ́n máa ń pe orúkọ ògùn náà ní àṣírí bíbò. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, àṣírí gbogbo wa yóò máa bò. Bá ṣe ń ṣe ògùn náà ni pé á wá ìgò ọlọ́mọrí kan, á wá da iyọ̀, á dà sínú ìgò yìí, á wá tu ewé ẹyin olóbe, á tú tìdítìdí, á kó sí orí iyọ̀ yìí. Tá bá ti kó sí tán, ẹ jẹ́ ká wá mú owó tó bá tóbi ní ìlú tá ti fẹ́ ṣe. Tó bá ṣe pé Nàìjíríà lèèyàn ti fẹ́ ṣe, èèyàn á mú 1,000, èèyàn á fi sínú ẹ̀, èèyàn á wá da ọtí ṣìnáàpù, èèyàn á wá dà sí. Àwa ní mí pọ̀, a kì í mí pọ̀, a kàn ra fílẹ̀ bẹ́ẹ̀, a máa yọmu láràárọ̀. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, kì í ṣe pálùjọ̀nù kan ló máa gbowó wa o, ṣùgbọ́n níbi iṣẹ́ wa a máa rí i pé lásìkò tá à ń lò yẹn, àṣírí ó máa bò. Bọ́n ṣe máa ń ṣe nílẹ̀ Yorùbá láyé àtijọ́ nìyẹn. Ẹ máa gbàgbé pé Dr. Ọlálékan Salami lọ́lọ́run fi ṣe president ẹgbẹ́ AATC.